Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fi àsìkò yìí, mo fi rọ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àwọn ọmọ OPC wa tí wọ́n mú lórí case Ìbàràpá, tí wọ́n fi sí ẹ̀wọ̀n. À ń bẹ̀ wọ́n, a yìí ń rọ̀ wọ́n kí wọ́n bá wa fi wọ́n lẹ̀ ní kíákíá láàrin bíi ọ̀sẹ̀ kan kó tó di pé gbogbo ọmọ Yorùbá jáde fún rally lórí ẹ̀. Mo wíra bí wíra. Nígbà tí Fúlàní ń pààyàn, tí àwọn ọmọ OPC lọ mú, tí wọ́n mú fọlọ́pàá, tí ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba Nàìjíríà tí wọ́n tún wá fi wọ́n ságodi sọ́yẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹni kọ́ yẹ ká gba ara wa lẹ̀ lọ́wọ́ wọn. Ó ti tó gẹ́. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn security wa tá à ń wò yìí, ọmọ Yorùbá ní gbogbo àwọn ọlọ́pàá wa. Àwọn náà ò ní ìbọn sí wa. Àwọn náà fẹ́ kú. Àwọn náà ò ní fẹ́ ká kú. Àwọn náà ò ní fẹ́ kú. Àtọ́ fẹ́ ká kú ni. Ẹ̀yin DSS, ẹ wà ń bẹ̀ yẹn, ṣé ẹ fẹ́ kú ni? Ẹ ò tó bẹ́ẹ̀, ẹ ní sọ bẹ́ẹ̀.
Wọ́n bí báyìí, wọ́n bí báyìí, wọ́n bí báyìí fún bẹ̀rẹ̀. Ẹ di fóònù mi fún mi, di fóònù mi fún mi, di mú. Wọ́n fi fóònù lọ.
Ẹgbẹ́ kan kú! Ẹgbẹ́ kan kú! Na who dey check am? Na who dey check am? Ẹgbẹ́ kan kú! Àmàlà àdìgbà! Ẹgbẹ́ kan kú! Yorùbá Nation! Yorùbá Nation náà! Ẹni kò lè jà láíláí jábọ́ kẹ̀. Yorùbá Nation náà! Yorùbá Nation náà! Movement! Movement! Yorùbá Nation now! Biafra Nation now! Yorùbá Nation now! Biafra Nation now! No retreat, no surrender! No retreat, no fucking surrender! Yorùbá Nation! Hey! Yorùbá Nation! No retreat, no surrender! No retreat, no surrender! Wait, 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 wait. Agbẹ́jọ́kú Yorùbá Nation now! No retreat, no surrender! Àbọ̀rí ìtayí Biafra Nation, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, no going back, no going back, no going back. No going back. No going back.
No going back. Abẹ́gẹ́kú. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá surrender. No going back. No going back. Agbága kú. Yorùbá nation. Yorùbá nation. Ẹni ìfẹ́ bọ́. Mo ti fẹ́ gbógun tì. Mo ti fẹ́ gbógun tì. Kóbẹ̀ kóbẹ̀. Kí ló ṣe yìí? Ẹ bọ́ báyìí. Ẹ máa fò, máa fò. Agbẹ́gẹ́kú. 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 Àbájáde. Agbẹ́gẹ́kú. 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 Gbẹ̀yìn tó ti yà. Agbẹ́gẹ́kú.
Nigeria is a scam.
Nigeria is what?
Bẹ́ẹ̀ni, àwọn ò fẹ́ wọn mọ́. Ọ̀gá ọlọ́pàá Fúlàní, ọ̀gá sọ́jà Fúlàní, ọ̀gá Navy Fúlàní, President Fúlàní, ọ̀gá Colonel Fúlàní, ọ̀gá Lẹ́kì Fúlàní. A ò fẹ́ wọn mọ́.
A ò fẹ́ yín mọ́.
Lórí irọ́ ni.
Lórí irọ́. Ẹgbẹ́gẹ́kú. Ẹgbẹ́gẹ́kú. Ìyá yìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.